Yorùbá Nation Christian Association, YORNCA, ẹgbẹ́ tó so gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ọmọ ilẹ̀ Oòduà àpapọ̀, YORNCA, ń ké sí gbogbo ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ oòjíire nílé àtìlẹ́yìn odi síbi ìpàdé àwẹ̀ àtàdúrà aláàádọ́rùn ọjọ́, 90 days fasting and prayers, fún òmìnira ilẹ̀ bàbá wa. Ọjọ́ Ajé, ọjọ́ 25 oṣù kẹrin, 25th of April, sọjọ́ Sátidé, ọjọ́ 23, 23rd of July 2022. Lágbára àdúrà yóò mọ gbìnàyà. Àwọn oríkọ̀ ẹgbẹ́ YORNCA káàkiri ìpínlẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá: ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara, Kogi, Ẹdó àti ìpínlẹ̀ Delta láò ti mọ pàdé láago 9 òwúrọ̀ àtàgò 9 àṣálẹ́ ojoojúmọ́ fún 90 ọjọ́ gbáko. Fáwọn tó wà nílẹ̀ òkèèrè tàbí tí ò láǹfààní láti wá, wọn yóò mọ darapọ̀ lórí ìkànnì ayélujára Zoom prayer meeting ní gbogbo ọjọ́ Sátọ̀dẹ̀ láàrin àkókò yìí. Kákí bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà, olórí Abíọ́lá Onítìrí àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀. Mú gbàgbé, 25th of April to 23rd of July 2022. Pásítọ̀ E.O. Agboola, olùdásílẹ̀ ẹgbẹ́ Yorùbá Nation Christian Association, YORNCA, ló ń kéde o.